Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, mo rí quote kan lórí Facebook ni máa kí n fi sọ̀rọ̀ because it's very very important topic, pé kí ni ìdí tí àwọn tẹ̀gbọ́n-tàbúrò tó kì í fi fẹ́ràn ara wọn dénúdénú. Tẹ̀gbọ́n-tàbúrò, ó lè jẹ́ ọmọ ìyá èèyàn, ó dẹ̀ lè jẹ́ ọmọ bàbá èèyàn, ó lè jẹ́ ẹ̀gbọ́n àbábúrò èèyàn. Kí ni ìdí ẹ̀? Ìdí pọ̀ lóríṣiríṣi. The first ìdí ni pé, number one, maybe because I come from a polygamous family. The first ìdí ni pé ìgbà míì táwọn parents tó bá ń discriminate láàrin àwọn ọmọ wọn, torí ìgbà míì ìfẹ́ tí wọ́n bá ní sí ìyá ló máa ń ran ọmọ. Tí àwọn òbí bá ń show love sí ọmọ kan ju ọmọ míì lọ, ó lè fa ìkùnsínú, ó lè fa kó má fẹ́ràn ara wọn dénúdénú. Ìyẹn number one, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. And that discrimination, it can be from the mom too, because àwọn ìyá míì náà máa ń discriminate láàrin àwọn ọmọ wọn, àwọn bàbá máa ń discriminate láàrin àwọn ọmọ wọn. Àwọn bàbá míì, wọ́n máa sọjú sọmọ wọn kan lára pé bóyá ìyẹn kò mọ̀wé much, wọ́n máa put it down. Ní tó mọ̀wé láàrin wọn yẹn, wọ́n máa hail ẹ̀. Wọ́n mọ̀ pé ní tí kò mọ̀wé yẹn ló yẹ káwọn work on. Wọ́n máa fẹnu bà á jẹ́ pé kò lè amount to anything. Ìkùnsínú lè wà láàrin àwọn ọmọ yẹn nígbà míì. Ìgbà míì, obìnrin tó bá bímọ fún oríṣiríṣi ọkùnrin, kì í ṣe pé mò ń put anybody down, but tó bá bímọ fún olówó, kó lọ bímọ fún tálíkà, nígbà míì àwọn ọmọ yẹn wọ́n lè máa envy ara wọn, kó máa jealous ara wọn, torí tó lówó, bó ṣe máa tọ́jú àwọn ọmọ, ó yàtọ̀ sí tó lówó. Ìkùnsínú lè wà láàrin àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Then pé kí èèyàn má like ara èèyàn, kì í ṣe dandan kó jẹ́ pé ọmọ bàbá. Àwọn ọmọ ìyá míì, wọn fẹ́ràn ara wọn. Kí ló máa ń fà á? Ó lè jẹ́ jealousness, ó lè jẹ́ personality. Àwọn ìbejì míì pàápàá, wọn ò fẹ́ràn ara wọn, tó jọ wà nínú womb kan náà, tó jọ tí ìyá wọn gbé wọn sínú womb kan náà for 9 months. But the only thing ni pé in a polygamous family, a lot of times siblings rivalry máa ń wà, competition máa ń wà. Kì í ṣe gbogbo ìgbà o. Jealousness máa ń wà, enviness máa ń wà. And sometimes when people, they don't like you, it might be you. Ẹlòmíì, ìwà ẹ̀ ò dáa rárá, àwọn èèyàn lè má like ẹ̀. Ó lè jọ ọmọ ìyá yẹn, ó lè jọ ọmọ bàbá yẹn, because some people, they don't do anything for themselves and the siblings will be helping them every time. Wọ́n máa jẹ gbárùn ni, so àwọn siblings ẹ̀ lè má like ẹ̀. And tó wáyé pé polygamous family, another ball game nìyẹn o. Some people are bent on ìdígi ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Sometimes you be doing good for ọmọ bàbá ẹ̀, they will never say it, because rivalry tó wà láàrin àwọn ìyá wọn gbà míì, ìgbà míì ó máa ń lọ sórí àwọn ọmọ. Àfọmọ míì tó bá mọ̀, tó bá kàn sọ pé, "I'm not going to go that route." Wọn ò ní encourage àwọn ìyá wọn, especially àwọn ìyá ló wà lọ́wọ́ ẹ̀. Wọn ò ní encourage àwọn ìyá wọn pé kó máa fẹnu bà tí ọmọ bàbá wọn jẹ́. And àwọn ọmọ bàbá míì, they are bent on pé àwọn ọmọ ìyá tiwọn, àwọn ọmọ ìyá wọn ni. Whatever you doing, whether it's good or bad, they don't even care. They don't like you. They are bent on pé ọmọ ìyá mi lélẹ̀. Ọmọ ìyá wọn lè máa hurt wọn, but wọ́n sì prefer ọmọ ìyá wọn sí ẹ. Mo tiẹ̀ tún gbọ́ nígbà kan tí kan ní téèyàn kan wá sọ fún mi pé tí èèyàn kan tó ń ṣe nǹkan fún ọmọ bàbá ẹ̀, ó ní torí kọ́ lè like wọn lọ́ ṣe ń ṣe nǹkan fóun, pé wọ́n bẹ̀rù òun. Wọ́n á sọ fún onítọ̀hún tó sọ fún mi pé, "I've not seen any likeness tí ó gbóúnjẹ wá sórí table yàn rí o. I've never seen any likeness pé mo like èèyàn sí pé likeness ẹ̀ ń san rent mi rí, or Ó san loan mi rí. When you do good for people, you just good for them. That's you. Enviness, jealousness, wọ́n yàtọ̀ síra wọn. Ẹlòmíì kò káràmáìsìkí ọ̀rọ̀ ara ẹ̀. They are not happy with themselves, so they cannot like anybody. Ò bá tiẹ̀ jẹ́ ọmọ ìyá wọn, ò bá jẹ́ ọmọ bàbá wọn, fúnra wọn ò like ara wọn, because àṣesílẹ̀ ni àbọ̀ wá bá ọ. Ẹlòmíì ó ti fi ọjọ́ early life, ó ti fi ṣeré. Now it's on them, they are not happy. So tó bá rọ́wọ́ mú, wọn máa envy, wọn máa jealous ẹ̀. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́. I don't wish anybody bad. I come from a polygamous family, but I don't wish anybody bad. You can be my ọmọ ìyá, you can be ọmọ bàbá mi. Mo lè prefer ọmọ bàbá mi ju ọmọ ìyá mi lọ. Ó depend lè ìwà ẹ sí mi, not words, ìwà ẹ sí mi, because some people are fake and sometimes you know who is fake. Ọmọ ìyá mi, wọ́n hate ara wọn. I know a lot of people tó yẹ pé ọmọ ìyá ni wọ́n. They haven't spoken to each other for 20 years. I know them. They are in this America with us and they are closer to ọmọ bàbá wọn. But some people, they are bent on pé ọmọ ìyá mi lélẹ̀, ọmọ ìyá mi, wọn ò fẹ́ rí nǹkan tí ọmọ bàbá wọn ń ṣe. They can see, àbí wọn blind o, but they cannot see it. Wọn ò fẹ́ rí ni. Jealousness, ibẹ̀ wọ́n kò máa wo aago alágo ṣiṣẹ́. Nǹkan tí lágbájá ní, èmi náà fẹ́ ni. Ìka yìí kò dọ́gba. Enviness ni pé nǹkan tí lágbájá ní, kó lose ẹ̀, ìyẹn ló worst jù. Don't wish anybody bad, whether they are ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀. Don't wish anybody bad, because whatever you do behind closed doors, tó rò pé èèyàn kan ò rí ẹ, God sees you. Àwọn ọmọ bàbá mi, wọ́n ń ṣèkà fọmọ bàbá wọn. Àwọn ọmọ ìyá mi, wọ́n ń ṣèkà fọmọ ìyá wọn. Ọlọ́run má mú gbogbo wa. But whatever you put in, you will get it. Torí ẹ̀ lọ́n ṣe máa ń sọ pé whatever you sow, you shall reap. The only thing pé work on yourself. Ìka ibi ṣe sọ kò dọ́gba. Ọgbọ́n ìyá ní bákan náà, knowledge àní bákan náà, owó àlè ní bákan náà, health àlè ní bákan náà, because everybody comes to this world with different blueprints. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe fún ayé ẹ is on your hand. You work and sweat. Pity ò lè jẹ́ kíyàn get anything láyé yìí. Kó máa wo ọmọ bàbá ẹ with enviness, with jealousness, you wasting your time. When he's grinding, she's grinding, you are home sleeping. O lè fẹ́ kí ẹ ní achievement kan náà, kò lè jọ àfi tó bá win lotto. Ọlọ́run má mú gbogbo wa. Bọ̀ kíyàn ṣiṣẹ́ nígbà tó yẹ kíyàn ṣiṣẹ́, kíyàn má farúgbó ara ṣiṣẹ́. You don't have to hate anybody unless ọba ṣẹ̀. Don't discriminate pé ilé ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Kò jẹ́ kíyàn lọ sí nílọsíwájú, kò jẹ́ kíyàn ní good achievement. It eats you up. Hatred for people, innuendos. Torí ìyá mi ti bá yẹ ẹ̀já ń sí, kí ló kàn mí pẹ̀lú yẹn? Mò ń béèyàn kan sọ̀rọ̀, ó wà nílé ọkọ, ó wà happy nílé ọkọ. Mo ní, "What will happen tí ọkọ ẹ bá fẹ́ yàwó ẹ lé ẹ ń sìn?" Ó ní kò ṣeé ṣe. Mo ní, but wọ́n fẹ́ yẹ ẹ léèyàn kan ni. Mo ti gbàgbé. You hate that stepmother. O ò rí nǹkan tí ìyá tiẹ̀ ṣe pọ́n fẹ́ léèyàn kan. It's okay with you, but wọn ò lè fẹ́ lòmíì lé ẹ. Bó ṣe rí nìyẹn. Ẹni tí wọ́n fẹ́ yàwó lé, inú ò lè dùn. Wọ́n lójú ni màárù ń rọ, ọ̀bẹ ò dá lọ́rùn. Obìnrin ká pé méjì kò sí, ó lè má sọ, "I don't mind for my husband to marry a second wife." Ó ti gbàgbé pé nǹkan tó ń ṣe fún yín ó máa dínkù tó bá fẹ́ yàwó mi. And some people, wọ́n wá bá yàn nínú ilé bàbá yàn ni, and they still hate you. Ọmọ bàbá, they will still hate you. They are younger than you, they will still hate you, because wọ́n lè jẹ́ through their mom talking, Bad about their siblings to them or them. But my mom can talk bad about anybody to me. I will discern in my mind pé is it right or wrong? Because Nigeria ó wà noted for rivalry among siblings. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó káwọ́ work on themselves ni. A ní láti hate ara wa. A ní láti máa ro burúkú sára wa. But some people, people will not like them irregardless of ọmọ ìyá or ọmọ bàbá, because ìwà wọn ò dáa, ìkà ni wọ́n. Torí ìwà wọn làwọn èèyàn ṣe like wọn, but not torí pé àwọn ọmọ ìyá mi ni, ọmọ bàbá mi ni. No, some people are bad people. They are not happy with themselves, though they cannot be happy for anybody else. Some people are like that. Ọlọ́run máa mú gbogbo wa. But for me personally, I'm not going to hate anybody because you're ọmọ ìyá, ọmọ bàbá. But I know who is who. I come from a polygamous family. My dad had over 20 kids with nine different ladies. I have a lot of siblings. But I don't hate anybody. Hatred is a big word. It's not so good word, because if you hate anybody, tó bá kú, kò ṣe nǹkan kan fún. I don't wish any death on anybody. Àdúrà tí mo máa ń gbà ni pé k'Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó máa léra wa lọ bára wa. K'Ọlọ́run pèsè for everybody. That's my prayer. Because if you think you're going to be doing for everybody every time, you get tired. K'Ọlọ́run ṣètò olúkálùkù fún kólúkálùkù kó ní ìkáwọ́ tiẹ̀. That's my prayer. Whether you are my mom's children or my dad's children, I pray every day k'Ọlọ́run ṣètò olúkálùkù fún. But kò lè sí kíjà máa wà. Tíjà bá dé, ẹ parí, ẹ má nira yín sínú, ẹ má gbógun tira yín, ẹ má extend ìjà yín lọ sọ́dọ̀ àwọn ọmọ yín. Àwọn ìyá kọ́ má extend ìjà wọn lọ sọ́dọ̀ àwọn ọmọ wọn, kọ́ wọ́n máa kọ́ àwọn ọmọ wọn níkà, because ẹ tó kọ́ níkà, ìkà ti wà nínú ẹ̀ ni. My mom can't teach me to hate anybody, no, because tí n bá hate èèyàn, it's not on my mom, it's on me. That's why I believed since I was younger. And luckily, mo sọ fún èèyàn kan, my mom has never in her life kó sọ fún mi pé tó bá délé lágbájá, má jẹun. Màmá mi ò ṣe rí, kò kọ́ wa bẹ́ẹ̀ yẹn. Some people, they will teach their kids that tó bá ti délé lágbájá, má jẹun o, wọ́n máa fògùn sóúnjẹ ni o, wọ́n máa pẹ́ ni o, wọ́n máa gbá ìsìnkí ẹ ni. Àwọn ìyàwó míì nílé ọkọ wọn, ó tún máa máa ṣèkà sí ọmọ ọkọ wọn. Kò dẹ̀ fẹ́ kí tí ọmọ ẹ da, tọmọ ẹ ò lè da, tọmọ ẹ ò lè da. Tó bá ń gbèrò burúkú sọmọ ọkọ ẹ tó bá nínú ilé, tọmọ ẹ ò lè da. Torí ẹ ní everything tá a bá ń ṣe, ká máa ṣe bẹ́ẹ̀ ni pé somebody is watching up there, ó ń wò wá. Má níkà sí anybody. That's why some people, they are making it. Ògùn lẹ máa lọ ń ṣe, wọn ò ṣoògùn, because they have good conscience. They will treat you like you wanted to be treated, or bó ṣe fẹ́ kó ṣe fún àwọn ló máa ṣe fún ẹ. Má sọ pé nítorí pé èèyàn kan ọmọ bàbá ẹ kó wá máa ṣèkà sí ọmọ ìyá ẹ, tó bá ti ṣẹ̀ kó máa ṣèkà sí, because you cannot fool God. God is looking down at everybody. Ẹni tó bá nípa láti ṣe nǹkan fún, ṣe fún. A lot of people tá à ń ṣe nǹkan fún náà, they don't appreciate it, but we are still doing it irregardless of pé ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Tí n bá ní agbára láti ṣe nǹkan fún yàn, máa ṣe fún wọn. Mi ní nira mi lára. But tó bá rò pé torí pé èèyàn jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá ẹ, wọn ò lè ṣe àìdáa fún ẹ, you got something else going or coming to you. Ọmọ ìyá èèyàn, wọ́n lè dà ẹ́ anytime, ọmọ bàbá lè dà ẹ́.
Abínibí wọn ló ń da ẹni àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tọ́lọ́run bá rán síyàn ló ń ṣèyàn lóore ńgbà míì. Ọlọ́run má mú gbogbo wa. But ẹ jẹ́ ká ṣe dáadáa. But God is looking down on everybody. God is looking down on you. Má ṣèkà torí pé ọmọ bàbá mi ni. So what? Bàbá ẹ̀ ló bí wọn. Ìwọ kọ́ ló sọ pé kó lọ bí wọn. Do good by them, so good will come to you. Do good by everybody you do. Ọlọ́run máa máa gbé ẹ sókè. Wọ́n máa rò pé oògùn ló ń ṣe òṣogun. Iṣẹ́ ọwọ́ wa yìí, òun ló máa dájọ́ for everybody. Whether you are good or bad, iṣẹ́ ọwọ́ á dájọ́ fún ẹ. Because God is looking down on you. O lè máa fool èèyàn. Some people will fool you, they will laugh with you. When you turn your back, they will stab you on your back and they will ask you, "Why are you bleeding?" They might be your ọmọ ìyá, they might be your ọmọ bàbá. But some people are bent on ìdígi ọmọ ìyá mi, ọmọ ìyá mi, wọ́n ti fi bà gbogbo ilé ayé yìí jẹ́. That's why, to me personally, I don't believe in polygamous family. I've told my kids, àwọn ọkùnrin mi, please don't do it. Torí ìwà yẹn sì máa ń wà nínú àwọn ẹlòmíì. Wọn ò fẹ́ràn ara wọn dénú, kò sí nǹkan tó lè ṣe, wọn ò lè fẹ́ràn ẹ. Wọ́n máa máa rẹ́rìn sí ẹ báyìí, bí eku ni wọ́n, wọ́n máa máa gé ẹ jẹ ni. Ọmọ ìyá mi náà, wọ́n máa máa rẹ́rìn sí wọn, wọ́n máa géèyàn jẹ ni. Ọlọ́run má mú gbogbo wa. But don't be discriminating pé ọmọ ìyá mi lélẹ̀. Don't be envious. Don't be jealous of people's achievement. Work on yourself. Don't see anybody as competition. When you look in the mirror, ẹni tó bá rí inú mirror yẹn, that's your competition. You work on yourself. Don't be lazy. Don't wait for handouts. Don't be a freeloader. Jẹ́ kí inú ẹ mọ́ sáwọn èèyàn. Nǹkan tó bá lè sọ lójú wọn ni kò sọ lẹ́yìn wọn. Mean what you say and say what you mean. Don't be a coward. Be disciplined. Have integrity. Have good conscience, clear conscience, and leave everything else to God. That's my philosophy in this life. I don't care whether you are my ìyá, nǹkan tí n bá lè ṣe, màá ṣe fún ẹ. If ọmọ ìyá mi is taking advantage of my kindness, they gotta go. I don't wish them bad, but I don't want them near me. Likewise, ọmọ bàbá. If I'm doing something for you, you don't appreciate it, and you showing it to me, you don't appreciate it, you taking me for granted, you gotta go. I can love you from afar. For now, I just want peace in my life. I don't want anybody tó yẹ pé tí n bá ti rí, ọkàn mi máa gbé sókè. No, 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 no. And sincerity, you don't know who is sincere to you, because a lot of people can fool you. They will laugh, smile, but they don't like you. They don't like your personality. They see you as a threat. They see you as somebody táwọn fẹ́ jẹ́. Tó bá dẹ̀ jó onítọ̀hún yẹn, wọn ò lè ṣe bíi tiẹ̀. Kò sẹ́ni tó lè ṣe bíi tiẹ̀. But don't mind. Just be good. Love everybody equally. But you can love people from afar. Ọlọ́run ní mú gbogbo wa o. But if you are somebody pé ẹyin tó ló jẹ́ ọmọ bàbá mi ni mi ṣe like ẹ̀, ò ń ṣe rẹ̀, because ó lè jẹ́ ìrànlọ́wọ́ ẹ, ọwọ́ ọmọ bàbá ẹ ló wà, ó lè má sí lọ́wọ́ ọmọ ìyá ẹ. Ọlọ́run ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.